Gbajúmọ̀ obìnrin agbẹjọ́rò ní tí àwọn àwòrán fọ́tò ìhòòhò ẹ̀ tó lu síta sórí ẹ̀rọ ayélujára láìpẹ́ yìí, ìyẹn Amòfin Ifunanya Eze, ó mà ti dá awuyewuye ńlá sílẹ̀ sórí ẹ̀rọ ayélujára, èyí táwọn èèyàn ń fà mọ́ra wọn lọ́wọ́ tí wọ́n sì ń gbà mọ́ra wọn lọ́wọ́ bí ẹni gba ọgbà àti dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí. Kò sóhun tó mú awuyewuye ìwá ju nǹkan tí Amòfin Ifunanya Eze tó lọ gbé sórí ẹ̀rọ ayélujára lọ, tó dọ kéde pé kò sóhun tó lè mú òun yí ọkàn òun padà pé láyé yìí kọ́ lòun yóò ti lọ́kọ tàbí bímọ, nítorí bóun bá fi ṣe bẹ́ẹ̀, kò ní jẹ́ kóun ráàyè ṣiṣẹ́ tàbí kọjú mọ́ ìgbésí ayé òun. Lọ́sẹ̀ tó kọjá ìní gbajúmọ̀ lọ́ọ̀yà yìí ní pẹ̀lú ìrírí tóun ní ní ilé àwọn òbí òun nípa bí obìnrin ṣe ń tọ́jú ọkọ, tọ́jú ọmọ àti tọ́jú ilé, ó ní bóun náà bá ṣègbéyàwó tóun nílò láti tọ́jú ọmọ àti ọkọ àti ilé òun, ó lóun kò lè ráyè iṣẹ́ àti ìgbésí ayé òun rárá. Ó ní fún ìdí èyí, òun kò ní lọ́kọ tàbí lọ́mọ láyè, tó sì ní bóun yóò ṣe wà gedegbe tóun yóò fi padà sọ́dọ̀ ẹlẹ́dàá òun ni. Ó fi kún un pé ọ̀pọ̀ àwọn ọ̀rẹ́ àti mọ̀lẹ́bí tí wọ́n mọ̀ nípa ìpinnu òun yìí ni wọ́n sì ń sọ pé ọmọdé ló ń ṣòun, àti pé bóun bá ti ń dàgbà, òun yóò yí ìpinnu òun padà, tóun yóò sì rí ìrírí ayé pé ọkùnrin obìnrin tí ò bá ládé orí àtọmọ gbégbà pé wáyé asán ni o. Ṣùgbọ́n Eze Ifunanya ní bóun ṣe ń dàgbà sí i lòun rí i pé ìpinnu tóun ṣe ló dáa jù, tó sì ní láyé kọ́ ni òun yóò ti bímọ tàbí lọ́kọ. Ṣá o, ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n máa ń sọ̀rọ̀ burúkú sí Ifunanya Eze. Wọ́n ní ìwà burúkú ní ìwà tó ń wù, àti pé àwáwí ló ń wá láti lè máa fi rìnrìn kùnrin, láti máa fi ṣe iṣẹ́ aṣẹ́wó kiri, nítorí kò fẹ́ kí ọkùnrin kan tí yóò máa ṣọ́, tí yóò máa béèrè ibi tó wà ń ló fi fẹ́ gbé ìgbésẹ̀ pòun kò lọ́kọ àti lọ́mọ. Nínú ìròyìn tó jọ ẹgbẹ́ àwọn agbẹjọ́rò lórílẹ̀‐èdè Nigerian Bar Association, wọ́n máa ti fi ọ̀rọ̀ síta wípé àwọn kò yọ Ifunanya Eze kúrò nínú ẹgbẹ́ àwọn lórí bí fọ́tò òhòòhò ẹ̀ bó ṣe lu síta, tí wọ́n sì ní ara àwọn sì ní dàsìkò yìí.